Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn odi. A kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Yorùbá Nation nílé lóko lẹ́yìn odi, torí Nàìjíríà wà, Yorùbá Nation wà. A kí gbogbo yín lọ́tún lósì. Lágbára Ọlọ́run, wàhálà àti ìdààmú kò ní jẹ́ tiwa. Gbogbo wàhálà, ìdààmú, àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, Elédùmarè ó bá wa fòpin sí. Yorùbá Nation náà sì ní ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n láṣẹ Èdùmàrè, nígbà tí gbogbo ẹ bá dáa tán, gbogbo etí tó ń gbọ́ wa àti ojú tó ń wò wá, lágbára Ọlọ́run, ànífẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ látẹ̀délẹ̀ lérí. Ohun tó máa ń mú kí wọ́n múdi ọkọ̀ wọlé, kí wọ́n so mọ̀rìwò mọ́ ọkọ̀, kò ní gúnta sí iwájú ilé gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Tó Koiki Media tún ti dé o. Adé adé sí ìlú Benin Republic. Ìlú Benin Republic la wà báyìí. A kàn ní ká fi àwọn nǹkan kan tó ń lọ ní Benin Republic mọ́ orílẹ̀-èdè Nàìjíríà ká fi tó yín létí ni, torí ìjọba wa lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa pátápátá la mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi lọ́tún lósì. Àwọn irọ́ kan wà tó jẹ́ wípé òótọ́, kò sẹ́ni tó gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì. Ṣùgbọ́n Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà ti di ọ̀rọ̀ ẹlẹ́yà ẹ̀yà oríṣiríṣi, Fúlàní, Haúsá, Yíbò, tí gbogbo wa dẹ̀ ti di pé gbogbo àwọn nǹkan yìí tí wọ́n ti kó wa pọ̀ láti gbà yẹn, ó ti expire láti 2014 àti lè pín. Ṣùgbọ́n báyìí, àwọn ìjọba wa, òǹkàlùkù fẹ́ ṣe tiẹ̀ ni, òǹkàlùkù dẹ̀ jẹ́ tiẹ̀. A sì rí pé ìjọba Fúlàní la rí pé ó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n báyìí, a wà nílùú Benin Republic, a wà ní ìkan nínú àwọn bọ́dà tó wà ní Benin Republic tó jáde láti Nàìjíríà sí Benin Republic. Pàápàá jùlọ bọ́dà kan ni a wà yìí. Bẹ́ẹ̀ bá wo wájú wa báyìí, ẹ rí i pé custom building lélẹ́yìí, ọ̀dọ̀ àwọn immigration officers sí Benin Republic lélẹ́yìí. Bọ́dà la wà yìí. A sì rí a gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí tí ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ wípé wọ́n ti ṣí bọ́dà yìí. Ó ti tó bí ọdún mélòó kan tí wọ́n ti kọ́kọ́ sọ pé wọ́n ṣí, kó tó di pé lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n ní kí wọ́n dá rice àwọn tí rice tí wọ́n gbà lọ́wọ́ àwọn oníráìsì padà, kí wọ́n dá àwọn tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn padà. Ṣùgbọ́n ẹnu lásán la fi máa ń sọ eléyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dàbí ọ̀rọ̀ pé ojú lẹ fi rí ni, ètè yín ò lè bá. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ wa, Koiki Media àti balẹ̀ kà sí ìlú Benin Republic báyìí. Láti òní lọ, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ní ojú ọ̀nà Nàìjíríà títí tá a ó fi dé Benin Republic la ó fún yín ní àbábọ̀ rẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Tó bá fi máa di ọ̀la, a tún ti wà ní agbègbè ibòmíì. Ìgbà míì, a wà lọ́dọ̀ àwọn kọ́sítọ́ọ̀mù lójú ọ̀nà tá a ó jẹ́ kẹ́ ẹ mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ìyà tí àwọn èèyàn ń jẹ lórí kí wọ́n lè gbé nǹkan kọjá ní Nàìjíríà sí Nàìjíríà gan. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ń jẹ ìyà gidi, wọ́n ń sọ́fà gan. Ẹlòmíì, àwọn ìyá aláta wa tán bá fẹ́ lọ láti ìlú kan sílùú míì, nítorí pé ìlú yẹn súnmọ́ bọ́dà tó wọ Benin Republic lásán, láti ìlú Nàìjíríà sílùú bòmíì ni o, wọ́n á dẹ̀ dá wọn dúró lórí ata bí ata ₦30,000 táwọn ìyá yìí bá rà nínú ọjà. A rí i pé àwọn tó wà lójú ọ̀nà, gbogbo àwọn agbófinró ojú ọ̀nà náà ni, ká má dárúkọ ẹnìkan, gbogbo wọn, wọ́n á dẹ̀ máa gba owó tiwọn. Ẹlòmíì á gba bíi 5,000, ẹlòmíì 3,000, débi pé at the end of the day, àwọn ìyá yìí, mo rí ìyá kan tí yẹ pé ṣe ló bú sẹ́kún. Àkódà àánú ìyá yẹn ṣe mí gan wípé èló ni nǹkan tó ń rà, owó tí wọ́n ti gbà lọ́wọ́, nítorí pé òun kọjá, ó kọjá ń bọ́dà o. Tẹ́ bá wo bọ́dà yìí dáadáa, ẹ rí i pé àbáwọlé sí Nàìjíríà lélẹ̀, àbáwọlé sórílẹ̀‐èdè Nàìjíríà. Mọ́tò kan ló dúró lọ́ọ̀kan yẹn tí àwọn kọmíṣánná Benin Republic, àwọn náà dá mọ́tò yẹn dúró, wọ́n ń ṣàṣì ẹ̀ níbẹ̀ yẹn. Irú mọ́tò tó ń lọ yẹn, ó lè jẹ́ pé mẹ́ta péré àbí bí mẹ́fà, ó pọ̀ tán 10 ní ó kọjá ń bí lójúmọ́. Àwọn tó dẹ̀ kọjá yẹn, àwọn tó ń ṣiṣẹ́ nínú bí ni. Tẹ́ bá wò, ẹ rí i pé driver ẹ ti sọ̀kalẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ nínú bí ni, wọ́n ń ṣàṣì ẹ̀ ní mọ́tò yẹn bó ṣe wà yẹn. Ìyẹn ń wọlé, ó ń jáde fúnra ẹ̀ tẹ́lẹ̀. Ó ní laissez-passer, ìwé tí wọ́n ń pè ní laissez-passer, jẹ́ pé fi sílẹ̀, jẹ́ kó máa lọ. Ó ti gbà ti Benin Republic, ó dẹ̀ ti máa gba ti Nàìjíríà. Bọ́dà tí wọ́n ní wọ́n sí leléyìí o. Ṣe mọ̀ pé tó bá yẹ pé wọ́n sí bọ́dà, oríṣiríṣi ẹrù ọjà á máa wọlé, á dẹ̀ máa jáde. Nísìnyí, nǹkan kan ò lè wọlé láti ìlú Benin Republic sí Nàìjíríà. Rice ò wọlé, ẹ̀wà ò wọlé, nǹkan kan tí ó lè ṣàǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà wọn jò wọlé látàrí pé wọ́n ti bọ́dà pa. Ṣe rí i pé ara àwọn nǹkan kan tó tún fìyà jẹ wá lórílẹ̀-èdè Nàìjíríà lélẹ́yìí. Ó dẹ̀ rọrùn fún àwọn ará Benin Republic ń tiwọn, ó rọrùn fún àwọn láti gbé Láti ra ọjà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí tó fi rọrùn fún àwọn ni pé nípa owó, ọ̀rọ̀ owó ni mo fẹ́ lọ sórí ẹ̀. Tá a bá mú bíi 400 CFA dání ní CFA, tá a bá mú 400 dání, tá a bá fẹ́ ṣe sí owó náírà, a ti rí i pé bíi ₦1,000 òun ni owó yẹn jẹ́. Bẹ́ẹ̀ bá mú ₦1,000 ní náírà owó Nàìjíríà dání, tẹ́ bá fẹ́ ṣe sí CFA, bóyá ẹ̀ ń bọ̀ láti inú Nàìjíríà, ẹ fẹ́ wá lọ ra ọjà, torí àwọn ọjà kan wà nínú Benin Republic, àwọn ọjà bíi ọjà Tọpá, Tọpá market, ọjà pọ̀ gan nínú Benin Republic, tó jẹ́ pé wọ́n lè ra nǹkan láti ibẹ̀ kí wọ́n lọ tà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé nǹkan yẹn á tún jẹ́ kí nǹkan tún rọ̀ wá lọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé owó ò da, ká tiẹ̀ mọ́ tí ì sọ di dọ́là, ká má lọ síbi dọ́là, ká lọ sórí sẹ́fà nìkan, ìyẹn owó tí wọ́n ń ná ní Faransé, owó French, ìyẹn sẹ́fà. Tí ẹ bá mú owó bíi ₦1,000 ní owó náírà dání, tẹ́ ẹ bá fẹ́ wá ra nǹkan nínú Kòtónú, tẹ́ ẹ bá wá ṣe sí owó ti Nàìjíríà, tẹ́ bá ṣe sí owó Benin Republic ní sẹ́fà, wọ́n á fún yín ní 400 sẹ́fà. 400 sẹ́fà nínú Kòtónú kò ra nǹkan kan. Ok, ẹni tó ní òun ní ₦1 million dání ní Nàìjíríà, tó ń bọ̀ ní ọjà ní Tọpá market, tó fẹ́ wá ra aṣọ, bàtà, nǹkan kan, tó fẹ́ lọ tún tà ní Nàìjíríà, a rí i pé irú ẹni báyìí, ₦1 million tó bá gbé dé bọ́dà, tó bá fẹ́ ṣe, torí wọn ò ní gba náírà nínú Benin Republic, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹ́ owó yẹn. Tó bá ti wá ṣẹ́ tán, tó ṣẹ́ owó yìí, a rí i pé ₦400,000 péré ló ní dání. Nígbà tó bá wá ra ọjà ₦400,000, tó bá wá gbé dé Nàìjíríà, ẹ sọ fún mi, kí ló fẹ́ tà ní Nàìjíríà? Kí ló fẹ́ fi eléyìí tà? Ó jẹ gbèsè nìyẹn. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan oríṣiríṣi. So ìwọ̀n ìjọba wa is like pé wọn ò fẹ́ kí a ní àǹfààní kankan láti jẹ níbòmíì. And ní orílẹ̀-èdè Nàìjíríà sì ní kò sí nǹkan kan, ọrọ̀ ajé kankan ò sí mọ́. Ẹni bá fẹ́ ra ata, ata bí ẹyọ mẹ́ta mẹ́rin, ₦100, ₦200, ó depend lórí agbègbè tí oníkálukú bá wà. Now, ó rọrùn fún àwọn ará bíi wọ́n tún ń wọlé sí Nàìjíríà, wọ́n tún ń kó ẹnu nǹkan táwa ní, wọ́n tún ń kó padà wá sínú Benin Republic. Ìdí nìyí pé ẹni tó bá ní sẹ́fà lọ́wọ́ níbí, sẹ́mọ̀ pé sẹ́fà làwọn ń gbà. Ẹni tó bá ti wá ní sẹ́fà yìí lọ́wọ́, tó bá mú dé ibí ní bọ́dà, tó bá ṣẹ́ owó yẹn sí owó Nàìjíríà, owó yẹn á pọ̀ ju bó ṣe lérò lọ, torí just 1,000 sẹ́fà, ẹ bá mú 1,000 sẹ́fà dání, tó bá ṣẹ́ sí owó Nàìjíríà, á gba bíi 2,000, bíi almost ₦2,400 ló máa gbà, bíi 2,004. Ẹni tó bá mú dání, tó bá mú bíi 1,000 sẹ́fà dání, tó bá ṣẹ́ sí owó Nàìjíríà, approximately to ₦2,400 ni. Ṣe wá wò, ẹni tó bá wá ní bíi almost bíi 500,000 lọ́wọ́ ní sẹ́fà, 500,000 sẹ́fà, tó bá ṣe, one point something million naira ló ní lọ́wọ́ yẹn. Tó bá wá wọnú Nàìjíríà, ara gbá, ara wo, ara kòkó bàbá àṣàsùn lójú ọ̀nà. Àwọn custom officers yìí dá ọ̀pọ̀lọpọ̀ àwọn Bẹ̀nẹ̀ tó bá wá ra nǹkan níbẹ̀ yẹn mọ̀, torí pé ó gbọ́dọ̀, wọ́n mọ̀ pé nǹkan gbọ́dọ̀ sẹ́nu rẹ̀. Ṣe mọ̀ pé Nàìjíríà làwa ti ń kanra pé kò sówó, kò sówó, owó wà níbi tó wó wà. Dandan lá ni wọ́n gbọ́dọ̀ release ẹ̀ ni, ó ní mọ̀ ṣe fẹ́ ṣe. So ìrọ̀rùn ni ló bá dé fún ọ̀pọ̀lọpọ̀. Eléyìí jẹ́ kan lára àwọn nǹkan tó ń fìyà jẹ wá. Owó wa dẹ̀ wọ́n fún wa láǹfààní láti lọ síbòmíì. Bẹ́ẹ̀ náà ni ọjà tó wà ní Togo, wọ́n ń pe ọjà yìí ní Lomé market. Ọjà wà ní Togo, wọ́n ń pe ọjà yẹn ní Asigame market. Àwọn ọjà yìí pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá débẹ̀, ọmọ Yorùbá ló pọ̀ jù ńbẹ̀. Gbogbo àwọn tí ẹ̀ ń wò lórí móhùnmáwòrán yìí, Yorùbá ló pọ̀ jù ńbẹ̀. Tá a bá dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu, ọmọ Yorùbá ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò nísàlẹ̀ yìí, àwọn tó ń ṣẹ́ owó ni. Gbogbo àwọn ìyá tẹ́ ń wò yìí, owó ni wọ́n ń ṣẹ́ lọ́tùn lósì. Béèyàn bá kọjá bẹ́ẹ̀, wọ́n á ní ṣe fẹ́ ṣẹ́wó ni, ṣe fẹ́ ṣẹ́wó ni. Business kan tá a rí i pé àwọn ń ṣe níbí nìyẹn, pàápàá jùlọ àwọn obìnrin wa. Àwọn ọkùnrin tó ń ṣe ọ̀kadà níbí tó jẹ́ ọmọ Nàìjíríà, àwọn náà wà dáadáa. Àwọn ń gbé èèyàn, ó náwọn ibi tí wọ́n ń gbé èèyàn dé. Ká mọ́ ti lọ síbẹ̀ yẹn, ó láwọn ibi táwọn èèyàn ń gbé èèyàn dé. Nípa ọjà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Tọpá, Lomé, Asigame àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a rí i pé béèyàn bá débẹ̀ náà, sẹ́fà náà ni wọ́n ń ná.
Kò rọrùn fún yàn láti kó owó Nàìjíríà láti sọ pé òun fẹ́ lọ ra ọjà nírúbẹ̀ yẹn, ẹni yẹn á jẹ gbèsè ni. Ìdí nìyí nínú ọjà yìí, tẹ́ ẹ bá rí ọmọ Nàìjíríà, wọ́n ń suffer gan nínú àwọn ọjà tá à ń sọ yìí. Wọ́n ń suffer ní báyìí torí business, ọrọ̀ ajé ò lọ fún wọn mọ́, nítorí pé owó Nàìjíríà ó ti bàjẹ́ pátápátá. Dọ́là la rí tá à ń sọ, pounds la rí tá à ń sọ. Ẹ jẹ́ ká dé tòsí ọ̀dọ̀ wa níbi tó jẹ́ sẹ́fà. Ẹ ó bàjẹ́ gidi débi pé yẹ̀yẹ́ náà ń ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ gun ọ̀kadà bẹ́ẹ̀ yẹn, ìlú tó ní tó jẹ́ border yìí, wọ́n máa ń gba náírà níbẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ gun ọ̀kadà, tẹ́ bá ní náírà lẹ fẹ́ san, wọ́n á kàn máa wò yín báyìí ni. Ibi tó yẹ kẹ́ ẹ gbé ní 100 franc, 100 franc yẹn 100 CFA ni. Ibi tó yẹ kọ́kadà gbé yín, wọ́n á máa sọ fún yín pé tẹ́ bá ní ₦500 lọ́wọ́ làwọn lè gbé yín. Ẹ má bínú, network yẹn ló ń lọ ló ń bọ̀. Kí ni ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? A rí i pé Nàìjíríà ó ti expire tipẹ́ tipẹ́ tipẹ́. Bàbá Jagaban Bọ́lá Ahmed Tinubu, kì í ṣe pé a against wọn. Yorùbá Nation ò against bàbá Bọ́lá Ahmed Tinubu. Gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà against wọn. Àwa ọmọ Yorùbá káàárọ̀ òjíire a against bàbá Bọ́lá Ahmed Tinubu. Níwọ̀n ìgbà tí bàbá wa gan, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn against bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwọn lọ́balọ́ba wa, wọn against bàbá Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n n tó wà nílẹ̀ yìí kì í ṣe nǹkan tí èèyàn kan lè kú gìrì tó lè dé tó lè fix. Àti pé a rí i pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wọ́n jẹ́ Yorùbá yìí, gbogbo àwọn Fúlàní tá à ń wò tá à ń sọ̀rọ̀ wọn yìí, kò ṣe léyìn tó wà lẹ́yìn bàbá. Ojú lásán ni wọ́n ń bá wọn ṣe, ojú lásán ni wọ́n ń bá bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe. Bí àbá ṣe ń gbìyànjú láti try sẹ́wọ̀n pa, àwọn kan náà ló tún wà nídìí ẹ̀, àwọn kan ló tún wà nídìí àṣẹ ìwọ̀nba náà ni bàbá lè ṣe mọ́. Ìdí nìyí tí gbogbo wa fi ń sọ pé Yorùbá Nation òun ni the best thing láti mú lọ́kùnkúndùn fún gbogbo wa báyìí nílẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire. Ẹni tó bá mọ̀ wípé ọmọ ọkọ Yorùbá lòun, tó mọ̀ pé òun ò kì í ṣe ọmọ àlè, tó mọ̀ pé òun ṣe apá kan Fúlàní, apá kan Yorùbá, ó yẹ kí gbogbo wa jọ kọ́wọ́ ti ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni. A mọ̀ pé bàbá wa Jàgàbánu, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, ọdún 8 náà lòpin ẹ̀. Àmọ́ kì í ṣe pé ńgbà tó bá tó ọdún 8 la tó fẹ́ ṣe nǹkan yìí. Kánkánkan báyìí ni ó yẹ ká mú kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀. Tó bá dọ̀la, á wọ inú ọjà, a ó mọ fún yín ní bó bá ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa lọ́tún lósì, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media pátápátá nílé lóko, home and abroad, lẹ́yìn odi, ẹ dákun, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, láti ọjọ́ Ajé òní, láti aago 10 àárọ̀ títí tí ó fi di ọjọ́ Sátọ̀dé, ọjọ́ Sátidé Àbámẹ́ta, ẹ dúró tí orí ìkànnì yìí láti aago 10 títí di bí aago 12. Gbogbo ohun tó ń lọ pátápátá nílùú Benin Republic tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó ń fa bí ìyà tó ń jẹ wá lórílẹ̀-èdè Nàìjíríà, tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ìyà yìí, a ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀. Tó rárí pé neighborhood country ní Benin Republic jẹ́ sí Nàìjíríà, ó sún mọ́ra wọn dáadáa. Border tó dẹ̀ wọbẹ̀ pọ̀. Tó bá dọ̀la, a wà nínú ọjà kan, a sì mọ̀ dé border, a dẹ̀ dé ọ̀dọ̀ àwọn custom officers, àwọn immigration officers lóríṣiríṣi. A jẹ́ kẹ́ ẹ mọ̀ gbogbo bí gbogbo ẹ bá ṣe ń lọ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n location tá a ó máa wà àyẹn la ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ má bínú, fún ìdí kan àbí míì, for security purpose náà ni. Ṣùgbọ́n ibi tá a bá ti dé, tá a ti ń fún yín ní ìròyìn láti ọ̀dọ̀ Koiki Media bí nǹkan ṣe ń lọ, ẹ máa bá wa gbà bẹ́ẹ̀, kẹ́ ẹ sì máa bá wa share ẹ̀ kó lè tẹ gbogbo àwọn èèyàn, kó lè tẹ gbogbo àwọn tó yẹ kó tẹ̀ lọ́wọ́lọ́wọ́, kí gbogbo àwọn èèyàn lè rí. Ẹ wò ó, border la wà yìí o. Láti gbà tá a ti ń sọ̀rọ̀ láti bí ìṣẹ́jú mélòó kan, tó bá jẹ́ pé wọ́n ṣí border tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ni, ẹ á ti rí i pé mọ́tò á máa wọlé, á máa jáde, ẹrù á máa wọlé, á máa jáde. Wọn ṣí border, bó ṣe máa wà tílẹ̀ fi máa ṣú nìyẹn, bó ṣe máa wà tílẹ̀ fi máa ṣú nìyẹn. So a wà ní ok, bàbá mi Aldiaf Aljaf, wọ́n ní here is Ìdíròkò, Ìdíròkò border. Kì í ṣe Ìdíròkò la wà, Benin Republic la wà. A sì ní Ìdíròkò. Ìdíròkò wà ní other side lọ́hùn. Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n kì í ṣe Ìdíròkò la wà. Benin níbi tá a wà, a wà ní ìlú tí wọ́n ń pè ní Ìgọ̀lọ̀. Òun náà la máa kàn tá a ti cross láti Ìdíròkò. Ẹ̀yin náà lè jẹ́rìí sí tó bá jẹ́ pé Ìdíròkò lẹ wà, ẹ lè jẹ́rìí sí tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ọlọ́kadà, wọn ní business míì ju pé kí wọ́n gbéyàn lẹ́kọ̀rọ̀ tí wọ́n ń gbéyàn lọ ní agbègbè inú ibi àti Ìdíròkò lásán. Border yẹn báyẹn, nǹkan kan ò lè kọjá nínú border. Ẹja ò lè kọjá, turkey ò lè kọjá, rice ò lè kọjá, nǹkan kan ò lè kọjá. A sì rí pọ̀pọ̀lọpọ̀ àwọn border náà ni wọ́n tún ti pa ní òkè ọ̀hún ní Nàìjíríà. Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, Kí náà fẹ́ ká máa jẹ? Àwọn Haúsá náà ni wọ́n yarí, wọn kó àwọn nǹkan bíi ráìsì, nǹkan kàlùbọ́sà, wọn kó wá sí ọ̀dọ̀ wa mọ́ nílẹ̀ Yorùbá. A rí i pé wọ́n fẹ́ fi ibi pa wá nílẹ̀ Yorùbá ni. Ó sì yẹ káwa gangan fúnra wa, káwa gangan ká wá nǹkan ṣe sí i. Bàbá mi Ọláwálé Ọ̀nàlà, mo kí yín. Khalifa Ramadan Ire, mo kí yín. Ọmọ òrìṣà, mo kí yín. Owó tẹ́ fi ń ra dátà iná ò ní tán wo yín láṣẹ Èdùmàrè. Ẹ wo ó ní gáràjì níbí, ibi tẹ́ ń wò báyìí, gáràjì tó lọ sí tán ti ń wọ mọ́tò Ghana, tán ti ń wọ mọ́tò Togo, nǹkan kan òun nìyẹn. Nǹkan wọn nílùú yìí ó rọrùn o ní Benin Republic, torí àwọn ní òfin, wọn sì tẹ̀lé òfin wọn dáadáa. Wọ́n sì ń jẹ, wọ́n mu pẹ̀lú owó wọn, torí owó wọn ó tẹ́ wọn lọ́rùn bí wọ́n ṣe ń rí. Àlẹ́ tí èèyàn bá ṣiṣẹ́ níbí tó bá rí bíi 5,000 CFA péré lójúmọ́, tó bá ṣe sí owó náírà, ó ń lọ bí almost bí going to ₦15,000 nìyẹn. Ṣe rí i pé ó rọ̀ wọ́n lọ́rùn? Bọ́n ṣiṣẹ́ sí náírà, bọ́n fẹ́ fi ra nǹkan lọ́dọ̀ wọn, kì í ṣowó tán lè ná tán lójúmọ́ láéláé. Bọ́n bá fi máa ná 2,000, 3,000, wọ́n á ra nǹkan tán fẹ́ rà, aya á jẹ, ọmọ á jẹ. Ṣùgbọ́n eléyìí ò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà nìkan nìkan tí wọ́n gógógógógógógó. Ìdí nìyí, Yorùbá Nation ló lè ṣe. Gbogbo ẹ̀yin yẹn wá lọ́tún lọ́sì, nílé lóko àti lẹ́yìn odi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ìyà ń jẹ àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn gan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ á mú kínní ní ọ̀kúnkúndùn. Yorùbá Nation, kí gbogbo wa pariwo ká sọ pé Yorùbá Nation la fẹ́, a fẹ́ nǹkan míì lẹ́yìn Yorùbá Nation, torí Yorùbá Nation ló lè ṣe. Ó ní bàbá wa Koiki Media máa ń pariwo lójoojúmọ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ l'abroad, tó jẹ́ wípé tá a bá ń wò ó lè ṣàǹfààní fún wa, tó bá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà, gbogbo ẹ̀ ni wọ́n máa ń fi síta tí gbogbo wa máa ń rí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ là ń rí, táwọn ìjọba wọn tán fi rọ̀ wọ́n lọ́rùn. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìjọba tí wá fi ń fìyà jẹ wá, ìyà gidi ló ń jẹ àwọn èèyàn. Ẹ bá dénú ọjà, ẹ mọ̀ pé àwọn ìyá lọ́jà ń jìyà. Àwọn ìyá lọ́jà yìí dẹ̀ ní àwọn ni wọ́n wo dókítà dàgbà, àwọn ni wọ́n wo adájọ́ dàgbà. Àwọn gangan nìyà tí ò yẹ kéjì àjẹ, tí ò yẹ kébi pa. Ọ̀pọ̀lọpọ̀ oògùn ojú àwọn ìyá yìí, omi ojú wọn ó ti di èpè fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti kọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti gégùn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ọba nìkan ni kókó wa yọ. Àkóyọ tá a sì ń fẹ́ kọ́lọ́run fún wa náà ni pé kọ́lọ́run ti bàbá wa lẹ́yìn, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kípa ayé kó má ka wọn. Gbogbo àwọn ọ̀tá wọn pátápátá, Ọlọ́run bá wa fi wọ́n pamọ́, ká máa gbénulé, ká máa wòran òde ni o. Kò sí ọrọ̀ ajé kankan tí ọmọ Nàìjíríà lè wá sí láti inú Benin Republic tó lè sọ pé òun ṣe wọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí, ìyẹn lèmi fi ń da yín lójú báyìí, kò sí o. Ṣùgbọ́n ó rọrùn fún Benin Republic láti wá sórílẹ̀ Nàìjíríà láti tún wá ra àwọn nǹkan tó wà ń bẹ̀. Ẹni tó bá mọ ìdíròkò tá à ń sọ̀rọ̀ yìí dáadáa, bẹ́ẹ̀ bá dé owó dé, bọ́ ọmọ Benin Republic bá dówó dé, á ra nǹkan. Ó bá dé ọjà Àtàn Ọ̀tà, á ra nǹkan. Bó jẹ́ ọjà Lùsádà ló lọ, á ra nǹkan. Bó jẹ́ Àgbára Market ló lọ, á ra nǹkan tó fẹ́ rà. Bó jẹ́ Sábó Market, á ra nǹkan tó fẹ́ rà, á dẹ̀ rà, á dẹ̀ tún rà wọlé padà wá sí Benin Republic. Ẹ̀ ń béèrè lọ́wọ́ tèmi báwo náà ṣe ń gbé cross, wọ́n sì ń gbé kọjá, kò yé mi náà o, ṣùgbọ́n ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run ò àárín ò yé mi. Ṣùgbọ́n mo sábà mọ̀ wípé bọ́n bá ti gbé dé bọ́dà, yóò kọjá sí Benin Republic. Ṣùgbọ́n bọ́dà tí wọ́n sọ pé wọ́n sì, ẹ má jẹ́ ń tàn yín, kò sí nǹkan tí ń gba bọ́dà kọjá o. Ẹni tí ó bá sì gbé nǹkan kọjá ní bọ́n ṣe ń gbé kọjá, òun ló mọ iye owó tó fẹ́ ná. Ọmọ Nàìjíríà kankan ò lè nárú ẹ̀, má jẹ́ ń tàn yín, kò lè ná irú ẹ̀, kò lè ná irú ẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé owó lápò 10,000, 15,000, 20,000 náà fi ń gbéra àtìyàwó àtọmọ, tí yẹ pé ọkọ á wáṣẹ́ lọ, ìyàwó á mú owó lápò yìí, á fi tajà kéékèèké pẹ́pẹ́pẹ́, ìwọ̀nba tán báyìí náà máa fi jẹun. Géènì tẹ́lòmíì rí lójúmọ́ lè mọ́ ju 2,000, 3,000 lọ, kò tó family kan jẹun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rí i pé àwọn nǹkan yìí ó ń fa wàhálà. Ẹni tẹ́bí bá sì pa jù, wọ́n sọ pé yóò ṣe nǹkan tí ò yóò ṣe. Òun ni ọ̀pọ̀lọpọ̀ ìwà ìbàjẹ́ tún fi kún orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá gan, àwọn agbófinró wa gan, ìyà ń jẹ wọ́n. Ẹ má jẹ́ ń tàn yín, ìyà ń jẹ àwọn agbófinró wa gan gidi. Èèló náà ń fún wọn? Salary wo gan náà ń gbà? Salary wo náà ń gbà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró Nàìjíríà gan, ìyàwó wọn ló ń gba lábò tó tún fi ń sponsor wọn, tó fi ń sponsor àwọn ọkọ wọn tó tún jẹ́ ọlọ́pàá. Ẹ dákun, ebi ṣé bí fẹ́ pọ̀ ọlọ́pàá kú sí checking point ni? Bó lọ́lọ́pàá ò ṣe ní gba bribe lórílẹ̀‐èdè Nàìjíríà? Bó ni ò ṣe ní gbà nígbà tó bá yẹ pé nǹkan tó yẹ kán ṣe fún wọn, wọn ṣe? Àwọn ọlọ́pàá kan ni wọ́n pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí náà ti ṣe fún family wọn? Ìdí nìyí tá a fi ń béèrè Yorùbá Nation. Ọ̀run yábọ̀ ni, kì í sọ̀rọ̀ ẹnìkan, kì í sọ̀rọ̀ ẹnìkan. Ẹni tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó kan gbogbo wa pátápátá, ó kan gbogbo wa ni, ó kan gbogbo wa. Àwa ò sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà míì, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa Yorùbá, àwa tá a jẹ́ Yorùbá, ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrì, ọmọ aládé, ṣe mọ̀ wípé gbogbo ohun tó Olódùmarè ń ṣe fún èèyàn pátápátá lọ́lọ́run ṣe fún wa nílẹ̀ Yorùbá kóòtù òjìrè? Ẹ dákun, ẹ sọ fún mi, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá kóòtù òjìrè, ẹ̀yin ọmọ aládé ẹ ilẹ̀ Yorùbá, nǹkan wo ni ó yẹ kọ́lọ́run ṣe fún wa tí a ní? Gbogbo nǹkan tó jẹ́ wípé a lè fi ṣayé, gbogbo ẹ̀ pátápátá ńlọlọ́run ṣe fún wa. Àwọn àtọ̀húnrìnwá ló wá fẹ́ gbẹ́sẹ̀ lé. Ẹ gbọ́ ọkùnrin elétè bí ètè pọ̀nmọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó pera ẹ̀ ní Fúlàní, tó ní àwọn ti múra ogun sílẹ̀ fún wa, àwọn ti múra, àwọn ń sọ olóyè Sunday Igboho, àwọn ti ṣetán, bọ́n bá lé Fúlàní àwọn á pa, tán bá pa Fúlàní kan àwọn á pa 10, àwọn á ṣe tó lérí ń tiẹ̀. Òótọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí tí Dáúdà fẹ́ dà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ó ní nǹkan tó náà rí tó fi ń sọ bẹ́ẹ̀, ó sì ní àgbẹ́kẹ̀lé tó gbẹ́kẹ̀lé. A rí i pé gbogbo inú igbó wa pátápátá pátápátá nílẹ̀ Yorùbá kò tún ojíire, Ògùn, Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, àwọn igbó yẹn wọ́n pọ̀ ń bẹ̀ gan, wọ́n dẹ̀ pọ̀. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ fídíò tí ń jáde ti pẹ́ láti bí ọdún 2-3 sẹ́yìn tí wọ́n ti ń ṣò ibi tí àwọn Fúlàní tí wọ́n ti ń wọ aṣọ sójà, tí wọ́n ti gbébọn dání, tán ti ń jubilate, tán ti ń yìnbọn sí gbogbo ẹ̀. AK-47 ni gbogbo wọn gbé kó dání. Àwọn ìbọn yìí, over millions of naira náà fi ń rà wọ́n láwọn AK-47. Ibo náà ti ń rí? Ṣe báwọn kan ló ń kó fún wọn? Wọ́n ti ń plan kínní, kì í ṣòní kì í ṣàná. Wọ́n fẹ́ dìídì dojú ogun kọ wá nílẹ̀ Yorùbá ni. Wọ́n dẹ̀ ti ń plan ẹ̀ ti pẹ́ débi pé wọ́n ti wà ní gbogbo inú igbó yẹn, wọ́n ti surround wa. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí àwa ká ṣe báyìí gangan ni pé káwa gangan jí gìrì, ká jíjí òdodo, ká fi inú kan ká fi bára wa lò. Àwọn kan tó ń sọ pé ẹ olóyè Sunday Igboho, àwọn ń ṣọ́ wọn, àwọn ń ṣe, ká mọ ṣọ́ra ẹni kọ́ nìkan tó kàn lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá báyìí. Ká mọ ṣọ́ra, ká mọ ṣọ́ra wa kọ́. A bá rí, a rí pé kábíyèsí wa, kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ kó dọ̀kínní. Kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá kejì, bàbá wa, àmọ́ rí yín bá. Bàbá wa ṣe kinní kan, bàbá wa ṣe kinní kan ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ pàtẹ́wọ́ fún olóyè Sunday Igboho. A rí i pé orúkọ tuntun òun leléyìí tí wọ́n fún olóyè Chief Adéyẹmọ Ìgbòho Sàẹ́rì. Àwọn ọlọ́pàá wọn nìyẹn, àwọn ọlọ́pàá Benin Republic ló ń kọjá lọ yẹn. Wọ́n ṣe máa ń patrol tí wọn nìyẹn. Ìwà ìbàjẹ́ ò sí níbi táwa wà ní Benin Republic bíi òun lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn nǹkan kan ti wà. Wọ́n ṣe ń lọ yẹn, wọ́n bẹ̀rù wọn, wọ́n níbọn lọ́wọ́. Wọ́n ṣe wà yẹn, wọn kò bọ̀n dání, ẹ̀ lérí ìbọn lọ́wọ́ wọn láíláí. Ṣùgbọ́n bẹ́yàn kan bá sọ̀kalẹ̀ ńbẹ̀ yẹn báyìí, tó bá jẹ́ pé ibi tí ò yẹ kán dúró sẹ́gbẹ̀ẹ́ títí tán pàtẹ ni, ẹ̀ ti di tí gbogbo wọn ó ti máa lọ, tí wọ́n ó ti máa bọ̀. Bẹ́ẹ̀ bá wò wọ́n báyìí, ẹ rí i pé mọ́tò yẹn ti dúró lọ́ọ̀kan, ó ti cross ọ̀nà, bọ́dà ló wà yẹn. Kò sí nǹkan kan tó lè kọjá ní bọ́dà yẹn bẹ́yẹn. Tó bá tún ṣe díẹ̀, wọ́n á tún lọ sí ọ́fíìsì wọn lókè. Tó bá tún ṣe díẹ̀, wọ́n tún lè lọ sí Porto Novo tí wọ́n ń pè ní Àjàṣẹ́. Ẹ rí ọlọ́pàá, ẹ rí eléyìí tó sọ̀kalẹ̀, eléyìí tó sọ̀kalẹ̀ lọ́ọ̀kan náà, àwọn ọlọ́pàá yẹn, kòtò lásán, akoto helmet táwọn ọlọ́kadà máa ń gbé sórí, onìkan ló gbé sórí. Wọ́n ti òfin tí wọ́n ń bí nìyẹn. Ìwọ tó bá jẹ́ ọlọ́kadà, o gbọ́dọ̀ ní kòtò méjì, helmet méjì. Wàá gbé kan, wàá dé kan fúnra ẹ, wàá dẹ̀ gbé kan fún ẹni tó gbé sẹ́yìn. Wọ́n ti mú àwọn kan nìyẹn, wọ́n ti mú ọlọ́kadà, wọ́n ti mú ọlọ́kadà nìyẹn. Ó ti ṣàṣemọ́ṣe, bóyá kò lo akoto, wọ́n ti gba ẹyọ kan nu méjì tó ní, wọ́n ti gbọ́kadà ẹ̀. 30,000 CFA ló máa fi ju rántí ẹ̀ nìyẹn. Ara àwọn òfin tí wọ́n ń bí náà nìyẹn. Wọ́n lófin Benin Republic o. Bẹ́ẹ̀ bá fọmọ kékeré lẹ̀ báyìí, ó ń ṣeré lọ nìyẹn. Kò sí pé wá gbọ́mọ ẹ wá ṣe kinní kan. Wọ́n ń gbọ́mọ ṣòwò ń bí, wọ́n ń gbọ́mọ ṣòwò ń bí. Àwa náà lọ́mọ ń bí. Wọ́n ń gbọ́mọ ṣòwò. Wọn ṣáyé ò ní fọmọ wa ṣògùn owó láṣẹ Èdùmàrè. Gbogbo tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ó bá wa fòpin sí i. Ṣùgbọ́n kí sàmì láàmì ẹ̀, àmì ẹ̀ gangan ni káwa gangan ká jíjí ògùn, ká jíjí gìrì, káwa gangan múra, ká sọ pé Yorùbá nation la fẹ́. Gbogbo ojú tó ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọmọ yín lágbárí. Etí tẹ́ sì fi ń gbọ́ wa, etí yín ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ lágbára Ọlọ́run alààyè. Ẹ má gbàgbé, jálẹ̀ ọ̀sẹ̀ yìí la máa fún yín ní update lórí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò tú ojíire, tó ń ṣẹlẹ̀ nínú Benin Republic. Tó bá wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á kọjá lọ sí Togo. Tó bá tún dọ̀sẹ̀ tó tẹ̀lé, á wà lórílẹ̀‐èdè Ghana, á dé Côte d'Ivoire, á lọ bá àwọn community Yorùbá tó wà ńbẹ̀, á bá gbogbo wọn sọ̀rọ̀. Ìhà tí wọ́n kọ sí Yorùbá nation, ẹ̀yin náà ó lè mọ̀ wípé ní Togo, ní Ghana, ní Benin Republic, ẹ rí i pé wọ́n ní ìfẹ́ Yorùbá láwọn Yorùbá bẹ̀.
Wọ́n fẹ́ràn Yorùbá Nation ju àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ. Àwa ní suffering and smiling ló ti mọ́ lára. Bẹ́ẹ̀ ni, nígbà táwọn Fúlàní ti ń wọlé báyìí, tí wọ́n ti ń pa wá nípakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ń lọ sí school, iléèwé, wọ́n ti ń kidnap àwọn ọmọ, wọ́n ti ń lọ sínú ilé, wọ́n ń gbé ọkọ lọ, wọ́n ń gbé yàwó lọ, wọ́n á pọkọ, wọ́n á gbé yàwó lọ, wọ́n ń lọ káàkiri. Now plan wọn, wọ́n ní plan, àwọn bíbí ní plan, wọ́n ń jáde díẹ̀díẹ̀ ni ní tó fi lè mú wọn láti máa pa odidi kábíyèsí. Ẹ rí i pé wọ́n ti ṣetán, àwọn ti ṣetán ogun, wọ́n ti ṣetán ogun. Ṣùgbọ́n àwa ń bẹ̀rù pé àwọn kan wọ́n wà lẹ́yìn wọn, wọ́n ṣe ẹnìkan èé já wá dé. Wọ́n sọ wípé àìkọ́wọ̀ọ́rìn ejò olóhùn fìyà jẹ ejò. Bí paramọ́lẹ̀ bá sáwájú, tójòlá tẹ̀lé, tí ọ̀gbà náà tẹ̀lé, tí sèbé náà tó gbórí ẹ̀ sókè báyìí tó náà tẹ̀lé, ẹ má jẹ́ ń tàn yín, ọdẹ tí ó dúró dè wọ́n yóò múra dáadáa, yóò múra dáadáa. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi pátápátá, lọ́sẹ̀ yìí títí bí ọ̀sẹ̀ 3, a máa fún yín ní update lójoojúmọ́ láago 10 àárọ̀. A máa fún yín ní update gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, gbogbo bó bá ṣe ń lọ ní gbogbo àwọn border wa pátápátá. Tẹ́ bá wò border Gọ̀lọ̀, mo dúpẹ́, ẹ ṣé. Bùnmi Bùnmi, this is Òyìnbó Ìgọ̀lọ̀ side, Ìgọ̀lọ̀ side. Dayo John, wọ́n sọ pé bọ̀ ẹ jẹ́ ká wá bá sẹ́mà màmá wa gbin àwọn nǹkan tí wọ́n kó wá sọ́dọ̀ wa mọ́, àwọn nǹkan tí wọ́n kó wá sọ́dọ̀ wa mọ́. Tó mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment, lágbára Ọlọ́run, ẹ ṣé gan, lágbára Ọlọ́run, wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run bá fòpin sí. Ẹ dákun, jẹ́ kí gbogbo wa fẹnu ṣọ̀kan wípé Yorùbá Nation la fẹ́ o. Kò sí nǹkan tá a tún fẹ́ lẹ́yìn Yorùbá Nation mọ́. Bíjọba míì gan bá tún débẹ̀ lẹ́yìn eléyìí, ẹ má jẹ́ ń tàn yín, wọ́n ti ta Nàìjíríà already. Kò sí nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ẹnu nǹkan kan oṣù tí mo mọ̀ tó sì wà ní Nàìjíríà báyìí, ó ní gbèsè. Torí gbèsè tí Nàìjíríà jẹ, má jẹ́ ń tàn yín, ìjọba tó lè ṣe kí ìjọba 50 padà jẹ ní Nàìjíríà kan wọlé, wọn lè fix ẹ̀ mọ́, wọn lè san gbèsè yìí tán ní gbèsè tó wà nílẹ̀ lásán. Òun kálukú àmọ́ débẹ̀, àmọ́ kó tiẹ̀ náà ni títí títí tí wọ́n fi ẹ̀rí pé àwọn Chinese wọ́n ti ń fi wá ṣẹrú báyìí, wọ́n ti ń fi wá ṣẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yẹ káwa tètè yọ ara wa báyìí pé àfẹ́ àṣemọ́. Àwọn Yorùbá ló sọ pé ẹnu ẹni la fi ń kọ méje. Ẹ jẹ́ àfẹnu ara wa kọ méje. Wọ́n mú yàn sí self determination ni, wọ́n mú yàn sí nǹkan tá a fẹ́ ní nǹkan tá a fẹ́ ní. Ẹ wo bí nǹkan ṣe wọ́n tó nínú ọjà, ní gbogbo ọjà. Àdọ bóyá ọ̀la ládọjà, bóyá ọ̀la ni, bóyá ọ̀túnla sí ni, nígbà bá dọ̀la ná, ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú àwọn ọjà wa, ẹ rí báwọn nǹkan ṣe wọ́n tó, ẹ rí bí nǹkan ṣe wọ́n tó. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, òun lélẹ́yìí o. À ń fún yín ní àbọ̀ ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ Koiki Media láti mú wá sí etí gbọ́ yín. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media náà láti mú wá sí etí gbọ́ yín. A ó máa fún yín ní àwọn update ní ojoojúmọ́, bẹ̀rẹ̀ láti aago 10 títí di aago 12. Á dé Togo, á dé Àtìgàmẹ̀, á dé Ghana, gbogbo ẹ̀ la fi tó yín létí. A sì ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ìyá lóríṣiríṣi lọ́tún lósì, àwọn tó ń ṣẹ́ owó, àwọn nǹkan tó ń affect wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ti kún ibi tó jẹ́ ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ ń tàn yín, wọ́n pọ̀ gan bí ẹrù. Tá a bá wá dé Àjàṣẹ́, tá a dé Kotonu káàkiri, ọmọ Yorùbá pọ̀ ń bẹ tí wọ́n ń wá business míì láti ṣe, torí sẹ́fà lọ́pọ̀lọpọ̀ ń fẹ́ máa rí. Ẹ̀ ń bá rí sẹ́fà, tó bá rí 2,000 sẹ́fà lásán lójúmọ́, owó lórí o. Nígbà kan sì ní, ẹ̀ ń bá mú bíi ₦800 dání, yóò gba 1,000 sẹ́fà ní nǹkan bí ọdún kan sẹ́yìn. ₦800 yóò gba 1,000 sẹ́fà. Owó náírà dáa ju sẹ́fà lọ́ngbà náà. Ṣùgbọ́n nísìn ní tó wo sẹ́fà fi wá gbéra, ó kọjá bó ṣe yẹ, ó kọjá òṣì. Dọ́là lẹ́rí tẹ́ ti ń sọ. Ẹ wá sí tòsí ọ̀dọ̀ wa kẹ́ wá wo sẹ́fà lásán. Ẹ ń bá ní 5,000 sẹ́fà dání níbí, yóò mọ̀ á mọ̀ gara ni, á ga apá sókè báyìí ni. Bó ẹ fẹ́ ra nǹkan, kẹ́ ẹ fẹ́ ra ta, kẹ́ ẹ fẹ́ ra nǹkan, wọ́n á kọ́kọ́ béèrè pé sí sẹ́fà lẹ́mú lọ́wọ́ àbí náírà. Wọ́n lè mọ bí wọ́n ṣe sá orí yín mọ́lẹ̀ nìyẹn. Wọ́n ti mọ̀ pé ayé ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà wọ́n máa ń sọ, wọ́n náà yẹ ọmọ Nàìjíríà, ayé wọ́n ti bàjẹ́. Ẹ kò sí nǹkan kan nu Nàìjíríà mọ́. Ẹ̀yin náà wòran. Nígbà tí wàá sí nǹkan Nàìjíríà mọ́, kí ló wá dé, kí làwa ń dúró ṣe nílẹ̀ Yorùbá kóòtù òjíire? Gbogbo ohun tọ́lọ́run fún wa, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á gba ẹ̀tọ́ wa, ẹ jẹ́ á gbẹ̀tọ́ wa. Ká mọ́ bá wa, ká mọ́ sọ̀rọ̀ sí bàbá wa mọ́, Olóyè Sunday Igboho Òòṣà, kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ ni. Àti àwa tá a pera wa l'OPC o, àtàwa tá a pera wa ní Yorùbá Nation gangan, tó jẹ́ wípé àwa gangan lọmọ ọkọ, kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀. Àgbẹ̀kọ̀yà, Ìfọwọ́sowọ́pọ̀ la nílò. A nílò kẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé ẹ̀ ń sọ ẹnìkan, ẹ̀ ń sọ ẹnìkan ni, ẹ̀ ń wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ̀ ń wo dáadáa ẹ̀ fẹ́ dà. Orílẹ̀-èdè Benin Republic táwa ti ń sọ̀rọ̀ yìí, wọ́n fi ọwọ́ wọ́n fi rọ́ olóyè Sunday Igboho sẹ́yìn rárá rárá. Olóyè Sunday Igboho bàbá ni, bàbá sì ni, bàbá ó sì mọ jẹ́ lórílẹ̀-èdè Benin Republic yìí. Bíbẹ́ bàbá bá dẹ̀ wọ orílẹ̀-èdè yìí báyìí, wọ́n gba tiwọn ni, kò sẹ́ni tó ń sọ wọn. Orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Yorùbá kóòtù òjíire gangan, nílẹ̀ bàbá wọn gangan ni wọ́n ti ń sọ bàbá, ni wọ́n ti ń fẹ́ kí nǹkan tí ò da kó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo ẹni tó bá sì ń robi ro bàbá ni. Ṣe mọ̀ pàgbé sọ́lẹ̀ báyìí lọ́mọdé gbé ẹgẹ́lẹ̀, wọ́n mọ̀ gbé wọn, wọ́n mọ̀ gbé wọn sọ́lẹ̀ náà ni. Kò sí nǹkan tí wọ́n fẹ́ fi wọ́n ṣe. Gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Koiki Media, bring the world closer to your doorstep. A kí yín pé ẹ kú kalẹ̀ títí di aago 10 ọ̀la tẹ́ẹ̀tún fi mọ join wa lórí ìkànnì yìí. A kí gbogbo yín pé lágbára Ọlọ́run, ìdààmú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiyín. Ajínigbé, kidnappers, wọn ò ní jẹ́ ọmọ yín gbé lọ, wọn ò ní jẹ́ yín náà gbé lọ. Èyí tán, ẹ má dúró níbi tí wọn ó ti gbé yín o. ₦20 million náà mọ̀ béèrè o. Kò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sọmọ yín lágbára Ọlọ́run. A kí yín pé ó dìgbà kan náà.